Yai, Saibot Mili, abẹ́ orí, abẹ́ orí, I'm just like a dog. Mo rí ní mo lóde, ajáwé wòrò ṣọ, mo rè mọ́ lágége. What's good for the goose, good for the gander. In marriage, olùrànlọ́wọ́ la jẹ́ fúnra wa. Ṣọmọ aláta ló ní pàǹṣárá. Èèyàn kò ń já wa dé, gbogbo èèyàn ló ń jẹ́jọ́ mọ́. A tree cannot make a forest, plenty water make an ocean. Èèyàn kan ò lè dá ṣe, ẹnìkan kò lè dá ṣe, ó di dandan káyà gbárùkù tì ọkọ ẹ, kọ́kọ́ gbárùkù tì aya rẹ̀, ká fọwọ́ wẹwọ́ lọ́wọ́ fi mọ́. Kẹ́rù èèyàn méjì má di tẹnìkan. Olùrànlọ́wọ́, olùgàn, ìlú gángan, ìlú gángan, ìlú gángan, ìlú gángan, ìlú gángan, ìlú gángan. It just like 69. It just like 6 and 9. It just like 6 and 9. Ooh. Ìlú gángan, ìlú gángan, ìlú gángan, ìlú gángan, ìlú gángan. Yeah. Jangbara, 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 ju, jo, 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 jo. Jangbara, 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 jo, jo, jo. Jangbara, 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 jo, jo, jo. Jangbara, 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 jo, jo, jo. Ìlú gángan.
Purchase your tracks today. Purchase your tracks today.
Ṣé ẹ kó máa sọ̀rọ̀? Ìwọ. À ń sọ̀rọ̀ olè, aláboyún náà ń dá sí i. Ìjọ torí Ọlọ́run, ẹni tó gbódìdí ọmọ pamọ́ sínú, ṣó yẹ kóun náà máa sọ̀rọ̀? Ṣó yẹ kí wọ́n máa sọ̀rọ̀?
Wo, ṣèyí, torí ọ̀rọ̀ tó ń sọ, èmi ò understand.
O understand?
Bẹ́ẹ̀ni, wo abẹ́jọ́ kí n gbé sà o. Má fọ̀rọ̀ sí abẹ́ àwọn sọ fún mi rárá. Tó bá ṣe rí gẹ́lẹ́ lọ́kàn ẹ̀ báyìí, òun ni kò ṣàlàyé.
Ee, mo ń sọ fún ẹ sórí ọwọ́ yá àhájù ẹ, ó máa ń dínà òrè mọ́ni ni o. Dàbí mo ṣe sọ fún ẹ yẹn, àwọn tí gbélé àwọn ọtí kan jọ torí Ọlọ́run yìí, ṣé o mọ̀ pé nǹkan tó ń gba owó lápò àrùn ó wà lára ẹ̀ ni? N tí mo sọ fún ẹ pé no matter how small, you are supposed to be supportive. Ó yẹ kó tiẹ̀ máa support èmi, wàá dẹ̀ dá gbogbo ẹ̀dá mi.
Ó dáa bẹ́ẹ̀. Ó dẹ̀ yẹ kí n máa fi ẹran ikún kí n máa fi gbọ́n tí àgbọ̀nrín nù. Wo, jẹ́ kí n sọ fún ẹ, o ò lè máa expect kí n máa ṣojúṣe ẹ fún ẹ. Kò possible. Ṣe jẹ́ kó yí ẹ wípé men that do things without being told, they draw the most wages. I don't expect you to complain.
And I'm not complaining. Eh? Mi ì dẹ̀ bẹ́ẹ̀ sọ pé ṣojúṣe mi àbí kò má bà mí ṣojúṣe mi. That's not what I'm saying. Nǹkan tí mò ń sọ ó simple gan. Ah, ẹlẹ́dẹ̀ tó ń pa àfó tó rò pé òun ń ṣoge. No. And believe me, no raindrop will accept the responsibility of becoming a flood. Yes. N tí mò ń sọ fún ẹ ni pé no matter how small, be supportive. Come on. Ah, ó wà lára ẹ̀. Òlélẹ̀ tó fẹ́ jáná yìí, come on. No.
Hi, yeah, tani lè báyìí.
Kí ló ṣe? What happened? What's wrong?
Ṣẹlẹ̀.
Tí kò ní ọmọ ọ̀rọ̀ máa ń sẹ́yìn. Kọ́ máa wọ̀ ni wọ́n ayé ayé bẹ́ẹ̀ wọ́n ti jáwé ẹ̀ka.
I beg you, I beg you.
Ẹ má wọrí ya, má wọrí ya.
That's my wife.
Follow this way. Alaye máa bọ̀ máa bọ̀ máa.
Follow this way.
Má nà customer customer eyín. Fa ẹ alaye. Kí ló ṣe ẹ nà? Kí ló ṣe ẹ? Ẹ má touch customer. Ẹ farabalẹ̀ o. Ẹ customer ni wọ́n, ẹ má nà customer mi o. Ṣé mo pé customers are always kí ni? Always right. Ó yá.
Stop pushing me. You are pushing me.
Customer always right.
Move!
Ọmọ àtọ̀ṣe ẹ o.
Focus! Follow that side.
Ibi tó kọ sí ẹ̀kọ́ ló kọ sọ́dọ̀ mi. Ìlú gọ́gọ́ is nothing but reality. Àgbàjọwọ́ la fi sọ̀yà, ọwọ́ kan gbẹrù dórí.
Hello, ẹ jọ̀ọ́. Ẹ bá mi arrange owó tán bá sọ, ẹ má jẹ́ kó pa mí sí bíbá yẹn, jọ̀ọ́.
Hello, hustler no dey talk too much o.
Hello, Daddy. Hello, Dad. Hello.
Hello. Sandra is in captivity. Wonderful. ₦7 million.
Shikena.
Alpha.
Call him Papa. Hello, Daddy. Hello. Hello. Na Tika dey talk. Are you ready to pay the ransom? Really? Ikú kù bí òjò, oró òdẹ̀ lójó. Eléyìí ṣàgídí ni ṣá.
Na negative.
Na negative.
Negative. Sọ́ọ̀jì John. Inú búburú, okùn òṣì, máa bókun ẹ títì.
Má fi ọwọ́ mi kù tó yan gúgúrú fẹ́gùn. Eégún ni má fi ọwọ́ mi kù. Ó wá fún ní ọmọ langidi.
Don no dey talk too much. Na example e dey lay. Tí gbìyànjú ò bá mọ̀ jẹ́, á kú sí jù. See condom and romance terribly. My boy for national peace.
Ó kú yín lójú.
Ẹ̀kọ́ àrógùn.
Ẹyọ kan ṣoṣo lẹ́ra.
Ìgbẹ́ ìlú lọ́fíìsì.
Alpha. You dey feel am. You dey feel am.
Ah!
You wan follow am?
No.
You no wan follow am?
No.
Na good customer you be.
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ jọ̀ọ́, ẹ má ṣe kankan fún mi àtìyàwó mi. Nǹkan kí nǹkan tó bá fẹ́, just let me know. I'll arrange it. Please.
Ẹ̀kọ́ ẹ̀ for national peace.
Egg roll wey no get egg nko?
Na him dem dey call pop pop.
Yeah. ₦5 million or.
Tọ́ka bá kọjá kì í ṣe bẹ́tẹ́lẹ̀ kì í mọ́númọ́nú ṣojú fẹ́fẹ́. Kójò làárọ̀ gidi gbà á. Two good heads better than one. Kọ́kọ́ ìyàwó ṣera wọn lọ́kàn.
Eléyìí tó ń gbé wa káàkiri yìí, àwọn èèyàn tó bá ń bìbà yìí, wọ́n kàn ń pa àwọn èèyàn ṣeré. Ẹ ká organize mo ṣe máa fún wọn ní ransom ₦5 million yìí. Èmi mo sì lè rí bí ₦4 million l'account mi. Mo ti invest gbogbo owó tó wà lọ́wọ́ mi. Ṣé bí ₦1 million wà lọ́dọ̀ tẹ? Ká fi kún ká fún wọn 5 million kó jẹ́ ká máa lọ.
Ẹlẹ́dàá yín rí o. Ẹlẹ́dàá yín rí mi ní owó tuntun yẹn lákàntì rárá o. Mi ní 1 million bó ní kí n ti rí.
It's okay, kò sí wàhálà.
Lẹ́yìn tí wọ́n bá ṣe máa rí ìjẹ́ tó dáa kí wọ́n tẹ̀ ń lè dààmú wa, ẹ jọ̀ọ́.
Wọn ò ní fi nǹkan kan ṣe wá lágbára Ọlọ́run.
Àmín, àmín, àmín.
Mi ò fẹ́ sọ fún mummy tẹ́lẹ̀ ní kí ẹ̀rù má bà wọ́n. But as it is, mo máa ní láti bẹ̀ wọ́n pé kó jẹ́ kí n bá mummy sọ̀rọ̀ so that wọ́n á lè raise ₦1 million tó kù.
Bẹ́ẹ̀ni, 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 bẹ́ẹ̀ni.
Kọ̀kọ̀ súnmọ́ ya, káyà súnmọ́ kọ.
Ọlọ́run kò ṣàánú wa.
Ló bá tán ló bá parí. Ooh. Olùrànlọ́wọ́ la jẹ́ fúnra wa. Ìlú gángan láyé tẹ̀ ń wò yẹn.
Mo máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o.
Ọpẹ́ ní fọ́lọ́run. Mummy mi ìlú ẹ̀yí. Mi ìlú ẹ̀yí. Bó tiẹ̀ ṣe kọ́kọ́ àpẹ́ yẹn, orí làwọn rò pa fẹ́ ṣe. Tẹ́bá ní bó ṣe kó àwọn èèyàn rẹpẹtẹ síbẹ̀ yẹn. Ká pé mo ti mọ̀ kí n tiẹ̀ máa attempt láti dúró ṣàánú ẹni yẹn, aṣára wọn ni. Ẹni tó sọ fún òun lówó báyìí lẹ́sẹ̀kẹsẹ̀ àfi gbà wọ́n dẹ̀ pa.
Wọ́n gbébọn sí lórí lójú wa ń bẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀ ló kú dànù.
Ibi tí ìlú yìí lọ kò yé mi. Tí ó bá ṣe pé bá mi sáré sáré tí mo fi rí ₦1 million tó kù, kí lọ́ọ́ bá ṣe fáwọn méjì? 5 million lọ́bẹ̀rẹ̀.
Ah, mọ́mì, Ọlọ́run ṣeun. It was a very bad experience. Ah, hey, hey, mi ò rí rẹ́ẹ̀rì.
Kí làbá máa sọ?
Mom, your friend is coming. Ah, ah, Fayola, mommy, excuse me. Hello, Fayola. Hello. Hello. Hello, Fayola. Hello. Ah, okay. Ah, aṣọ party yẹn ti ready. Káì, ọ̀rẹ́ mi.
Wọ́n ṣe sọ 5 million ní báyìí. Ah, ibo mo fẹ́ sáré sí?
300 pẹ̀lú bàtà. Ok, kò sí bàtà ń bẹ̀, gèlè. Bàtà àti báàgì kan tí mo bá mi ọ̀dà yẹn wá ń kọ́ èlò. Ok, 700. Ok. Hey, ọ̀rẹ́ mi, 1 million yẹn. Má worry, for your transportation, wàá tún bẹ́ẹ̀ fi 200. 1.2 ní àbí. Má worry, fún mi ní account number ẹ̀. Hey, ọ̀rẹ́ mi ó ti sẹ̀ ẹ́. Má worry, má worry. Ha. Ṣì ṣe kó ti lọ ṣá.
Engineer Bayo, inú mi dùn pé nínú gbogbo àwọn tó bid fún contract, ẹ̀yin ló padà award contract yìí fún.
Ẹ máa ṣe gan.
In fact, ní tenders board meeting, I realized pé ẹ̀yin ni least responsive bidder.
And of course, ẹ ti lay a good precedence lay already. Any moment from now, ẹ kàn máa expect call from the chairman.
Ẹ ṣe gan. I'm very grateful. Ọlọ́run ọba. Ah, fún nǹkan tètè wá sọ fún mi lásán. Ní wọ́n máa lọ pípí alẹ́ lọ́tún lọ́sẹ̀. Ẹ má wá wọrí. Obìnrin á gbójú tẹ́lẹ̀ lọ. Ẹ wá wò ó, kẹ́ tó kúrò ń bí máa ṣe kankan sákàtà ìméjì.
Kó bí wàá yẹ kó tún gbó díẹ̀ sí sà. Ẹ ṣe gan sà.
Ọmọ, a tree cannot make.
Yeah. Àti dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. LOF náà lọ gbé contract yìí.
Wow.
Ah, dúpẹ́. But clause kan tó kàn wá wà ń bẹ́ẹ̀ tó yàtọ̀ sí tẹ́lẹ̀ ni pé mobilization fee tó máa fún wa tẹ́lẹ̀, wọ́n ní due to company policy, pé new policy ti wá pé anybody tó bá ti award contract fún ní kó lọ sort fún gbogbo owó.
Ah,
Wọ́n á dẹ̀ ti ṣe tán, àwọn á fún lówó láì jẹ́ ní anything, kódà àti sign.
Báyọ̀, owó yẹn pọ̀ o.
Àpọ̀. Ẹ ó pọ̀. Ah, mo kàn rack brain láti àná yẹn ni pé ah, ìgbò òjò ohun tí ń pé àwọn ọ̀rẹ́ mi kan lọ́tún lọ́sì lọ́tún lọ́sì lọ́tún lọ́sì ṣá, so ó yẹ kí n lè raise ẹ̀.
Ṣùgbọ́n èmi kàn ń rò ní wípé mo ṣáà mọ̀ pé wọ́n máa ń ní òkèèrè báyìí lọmọ ìyá ti máa ń dùn. Kéèyàn lọ máa bára ta àwọn ọ̀rẹ́ nǹkan kan fowó yẹn, ṣùgbọ́n so wọ́n wò pé well, Ọlọ́run kò ṣe é, sister mi aráalé ni wọ́n.
Kí ló sọ?
Ṣùgbọ́n kọ́ wò pé kò bad tí má lọ bá sister mi pé ah.
Má di bẹ́ẹ̀, má rẹ̀, má sọ̀tẹ̀. Ó tí mo dẹ̀ fẹ́ fún ẹ náà, fún ọjà ẹ náà, gbogbo ẹ náà la máa sọ̀tọ̀ pọ̀. Bí o ti ń wò pé bí a ń torí pé owó yẹn náà kí lè gbà lọ́dọ̀ sísítà ẹ̀, kí lè bẹ́ẹ̀ kódà tọ̀dọ̀ ẹ máa kó sọ̀t kí tó sọ̀t contract. Ṣó jẹ́ ti jiná?
Ó di dandan kàyà gbárùkù tì ọkọ ẹ, kọ́kọ́ gbárùkù tì aya rẹ̀, ká fọwọ́ wẹwọ́ lọ́wọ́ fi mọ́. Kẹrù èèyàn méjì.
List mi for the month.
List nǹkan tó fẹ́ rà sílé.
Fóṣù tàwa yìí.
Òun lọ́pọ̀ tó báyìí. Ah. Ah, Ọmọlọ́lá. Kí làwọn nǹkan kéékèèké tó kọ síbí báyìí? Pad, eye pencil, lipstick. Ah, come on. Ọmọlọ́lá. Àwọn nǹkan kéékèèké báyìí ṣé o lè fowó ara ẹ̀ rà ni?
Ojúṣe yín nìyẹn o. Ojú ẹ̀ lè jọkọ mi o. That's why you are my husband. I'm so sorry, I can't buy it.
You can't buy anything.
Possible.
Ọmọlọ́lá, mo rántí pé bí gbogbo inú ilé ìṣètò kò sí nǹkan kan tó máa ń fowó ara ẹ̀ rà o. Bẹ́ẹ̀ ni o, kọ́mọ̀nà gẹ̀dẹ̀ tí bá ní mo fẹ́ jẹ ₦200 wá gbowó ẹ̀ lọ́wọ́ mi o.
Ojú ẹ̀ lè jọkọ mi.
Jọ torí Ọlọ́run. So your pad bó dẹ̀ ṣe ń ṣiṣẹ́ tó lówó lọ́wọ́ káíkò ṣiṣẹ́ sí is a different ball game. Èmi ni máa ra gbogbo ẹ̀, right? You can never support me to do anything.
Ọ̀rọ̀ náà pèsè fún yín sẹ́yìn mi.
Mo sọ àlà dáadáa ní níjọ́ tí bá ti ní.
Ṣé ẹni gbàgbé báyìí?
Ẹ ti lọ lẹ̀ mọ́ inú mọ́tò mi gangan.
Ní ẹ máa lọ lẹ̀ mọ́nú yàrá yìí o, ẹ tẹ́ má bàa gbàgbé.
Ọ̀rẹ́, igi tálábọ̀n ò bá fojú dá kì í gùn. Owó tá a máa ṣe tá a máa pẹ́ bù lóúnjẹ. Ká má wulẹ̀ dáwọ́ lé. The best of men is he that has foresight of all his engagements. Mi ò kéré sùjà sínú ibú o. Bẹ́ẹ̀ ni mi ò kí ń ṣòwò tí ò ní pè mí. Mi ò kí ń yáyàn lówó.
Ọ̀rẹ́, ẹ̀gbọ́n jáde ó sọ kọ́kọ́, àbúrò jáde ó sẹ̀wò kọ́, àti mọ tó jọlẹ̀ nù ní kí ṣọlẹ̀ tá a bá mọ̀lẹ̀ ọ̀lẹ̀ mọ́ra ẹ̀. Kí bébí ibi tó pété jó, ó ti rárí dájú pé ilẹ̀ ayé gbà mí náà wà. Let me tell you this, I'm very sure of this contract pé tí bá ti executed, àwọn àdówò ẹ̀ padà fún ẹ.
Owó mi nìkan kọ́ ló máa dá padà. I'm going to take 60% of the profit as the one financing the contract.
60%?
Bẹ́ẹ̀ni, owó la fi ń fínà owó. Ẹgbẹ̀rún bá so lókè, igbe ó la fi ń kà.
And nine. It's just like 6 and 9. Ooh. Ìlú gángan, ìlú gángan, ìlú gángan, ìlú.
Àwọn èèyàn máa burú o. Tó bá ti rí pé èèyàn wà vulnerable báyìí, wọ́n á take advantage ẹni now.
Honestly.
Irú greediness wo nìyẹn? 60% wọ́n kọ́ lórí business.
Owó tó ẹ̀wọ̀n yìí wá bẹ́ẹ̀ bóyá o lè rí iye kan yá èmi tí bá kó mọ́ra wọn náà máa rìn lọ màá máa gẹ̀tẹ̀.
Bọ̀ Come to think of it, mo rántí náà, ah, ṣé bó sọ fún mi nígbà kan pé ìyàwó ẹ ní tó bá nídòwò òun lè bẹ ẹgbẹ́gun ẹ sọ̀rọ̀? Why don't you talk to her?
Wọ́n fi tìyàwó mi sí jàre, ṣé ọmọ obìnrin ni wọ́n láwọn ti pọ̀ ju bó ṣe wà yẹn, tó bá yẹ pẹ́ pa ìpè òǹgbẹ́gbẹ́ lásán, wọ́n fún ẹ pé ọ̀tà mú pé fà wọ́n máa gbáriwo kiri ni, wọ́n máa pariwo kiri lẹ́bí wíwá ẹ mo bá jìyà o, tọ́rọ bá gbọ́ èèyàn sókè tó bá mo bá jìyà, mo bá ṣe kiri kọ́, ṣé mo bá tàbí pé wọn lórí èmi ò fẹ́ ẹ obìnrin, no, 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 kò dákúrú yẹn máa wá ní.
So fẹ́ kí ìyàwó ẹ support ẹ
No, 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 mi tiẹ̀ láìkẹ́ kó láwọn kọ́ lọ́dọ̀ mi láyé, kò lè ráyè tì. Ah, no.
Ìlú gbọ̀ngàn nílé ayé yìí o, bó ṣe kọjú sí nǹkan ló kọ̀yìn sẹ́lòmí, ṣó mọ̀ ṣá.
Ẹ normal, normal.
Náà ṣe. Anyway, ó mọ̀ mí dáadáa, èmi ò kí ní liquid cash ọ́, ó mọ̀ mo máa invest gbogbo owó mi ni.
Kai,
So mi ò tiẹ̀ lówó tó tó yẹn rárá rárá.
àwọn ìfẹ́ ṣe wáyé.
Kí ló fẹ́ ṣe báyìí? Àbí kò lọ́ọ́ bèrè lọ́wọ́ Dàpọ̀ náà?
Dàpọ̀, Dàpọ̀ tájọ mọ̀, Dàpọ̀.
Plenty water make an ocean. Èèyàn kan ò lè dá ṣe, ẹnìkan kò lè dá ṣe, ó di dandan kàyà gbárùkù tì ọkọ ẹ.
Purchase your
Hey, Remilekun, you really performed wonderfully well in your exam. Thank you so much. I promise to buy you a bicycle.
A bicycle?
Yes.
If you can fulfill the promise, then I'll make sure I come first position.
Is that true? Hey, yeah, good morning. Hey, thank you so much. God bless you, my son. Ah, don't worry. Eh? I'll fulfill my promise. And that first, you must come first. Eh? Thank you so much.
Ọkọ mi, kárí o, kárí ọkọ mi, ó jàre.
Ẹ fẹ́ máa lọ.
Ẹ mo ti fẹ́ máa lọ. Ìyá rẹ̀ mi lẹ́kún. Mo kọjá ní laundry nísìn. Mo rí i pé aṣọ tí mo ní kó bá mi fọ̀ ṣe ló sì kó jọ síbẹ̀. Ìgbà wo lẹ wá fẹ́ fọ̀?
Actually, mo tiẹ̀ ti fẹ́ fọ̀, but mo á notice pé detergent tán.
Ọṣẹ ìfọṣọ ti tán.
Bẹ́ẹ̀ ni mà. Ó dẹ̀ wà nínú àwọn nǹkan tí mo fún wọn for the month tó máa fún mi lówó ẹ̀. Àwọn list tí mo fún wọn. So mo ṣe ń retí ọ̀nìkan fún mi ní owó ẹ̀ kí n lọ rà ní.
Ọmọlọ́lá, èló ni wọ́n ń ta ọṣẹ ìfọṣọ?
Àwọn ló máa fún mi mà. Àwọn ló máa fún mi, iṣẹ́ wọn ni, ojúṣe wọn ni. Bẹ́ẹ̀ ni mà.
Ojúṣe ẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni bàbá ṣe máa ń kọ́ every month nìyẹn, mọ́mì.
Ó ti yé mi, ó ti yé mi. Kò burú. Ṣé o wá rí mo wá promise ẹ? Sórí lílọ tí mò ń lọ, tí bá ti ń bọ̀ nílé láàárọ̀ ọ̀la. Páálí ọṣẹ ìfọṣọ yẹn mẹ́fà ni màá rà wọlé.
Hey, that's my grandma. Aisha mommy, thank you so much. Àwọn máa fún mi lówó ẹ̀, ojúṣe wọn ni. Ọlọ́run dẹ̀ máa túbọ̀ bá mi ràn lọ́wọ́ dáadáa. Ẹ ṣé mà, thank you so much ma.
Ìlú gángan, ìlú gángan.
Mo ti wò rẹyẹ títí tí mi ò rẹyẹ bí ọ̀kìn. Baby, you are too beautiful. If you can give me your heart, ah, I'm very glad. Kò lè ṣe wá wò mí omi ṣe ṣìnà wò. Obìnrin, mi ìmọ̀ bọ́ ṣe ní àlè, mi ìmọ̀ bọ́ ṣe ń ṣe kankan. You are the only one. You can give me your heart. Mo serious o.
Ẹ ṣe máa make love nìyẹn tó máa fún bá fún nǹkan tẹ́ máa fún sí.
Just try it. Me, I'm not like that. Mo máa really enjoy mi. Mi dẹ̀ ń ṣe ṣìnà. I don't do àgbèrè. Mi ń ṣàgbèrè, mi ń ṣe bla bla bla, mi I don't do anything.
Ẹ̀yin ọkùnrin, ẹ ṣe máa make mouse nìyẹn tẹ́ máa fún bù.
No, no.
Whatever tí kò tẹ́ wa tán sí boom. Ẹ máa sá lọ ni.
Mo serious o. Mo serious.
Pick your call now. Ta ló pick your call?
No, no, má worry, má worry, má worry. Má worry.
My love.
No, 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 kò rí bẹ́ẹ̀.
Ẹ̀yin ọkùnrin, ẹ máa always hùwà ẹranko yìí ní ṣá, like ẹ lè hide ẹ̀.
No, it's not like that. No, no now.
Abeg.
Torí ara lé yín. Ráyè ẹ̀yin ọkùnrin.
Bí ẹ pẹ̀ náà gbẹ́nu ẹ sàn.
Torí tútẹ̀.
Jíjẹ́ tó wá ṣe bí nìyẹn.
Mo mọ̀ pé ẹ̀yin ọkùnrin ẹ máa always hùwà ẹranko yìí ni. Abeg, abeg.
Wá, babe, wá. Àwọn oníṣẹ́ ebi tí ẹ ti ń pa ẹ́ tẹ́lẹ̀.
Welcome to Work City.
Naturally good. Ẹ ṣé o.
Oúnjẹ olóde bá dùn.
Yeah. Kí ni nǹkan tí mo rán ẹ? Kí ni nǹkan tó rà? Lóde tí tọ́pì tó pé méjì lórí rẹ̀.
Oh, láti mo rí pé turkey yẹn kéré, ó dẹ̀ like turkey dẹ̀ wọ́n yí máta. Wọ́n á ní kí n fowó mi ra the extra turkey.
So London ni mo lọ, àbá Amẹ́ríkà ni mo wà. Tí o lè fi sọ fún mi látọ̀, kódà kó kàn sọ fún mi látọ̀ kọ́ pé o, díẹ̀ o, ẹ̀ẹ̀kan tó ṣẹlẹ̀ pé favourite ẹ wà bẹ́ẹ̀ o, tọ́pì tó yí máa ta o, o ló wà bẹ́ẹ̀ o, ṣé màá sọ pé mi lè rà? Mo jẹ́ 10 máa rà, must you buy for me? Ṣó bára kan fún mi, ó àti wà bí sọ fẹ́ máa ṣó. Gbé òun bọ̀ ọkọ ẹ, ṣó bọ́ mi rí ni? Ẹ ẹ ló sọ̀rọ̀ náà. Bọ́tù ọ̀tà tó kẹ́rin ṣọ́ra fún mi rí ni, what's the meaning of that? Mo dá ẹ lọ́pọ̀ òṣìṣẹ́ òṣè gbogbo ẹ̀. Kí ni gbogbo àti ẹ má bínú ọ̀. Mo kàn tó fẹ́ ṣe mo fẹ́ kọ́ ẹ̀ tẹ̀ lójú yín kẹ́lẹ̀ bá wí dáadáa. Ẹ máa sọ fún ilẹ̀ kan pé ẹ máa bá mi bá sọ̀rọ̀. Mi need owó ẹ̀ for anything. Ó bí kan máa sọ fún mi pé ẹ nígbà tá a jọ jìyà kan nígbà ṣé mo gbé polé lórí àbàtà. No! Mi ò fẹ́ o. Ọtí bá ti fẹ́ kó bá mi fẹ́. Mi sọ pé kò sówó lọ́ mi. Mi sọ bẹ́ẹ̀ o. Mi láì kan tó ṣe o. Ebi pa mi tó bá ṣe mí tó jẹ. Tí bá dẹ̀ ṣe yìí gan, máa já gbogbo yín lẹ̀ máa lọ ni. Mi láìkẹ́ o. Ẹ má bá sọ tọrọ o.
Ìlú gángan, ìlú gángan, ìlú gángan, ìlú gángan.
Ẹ ṣé, mo dúpẹ́ o. Clearing agent tẹ introduce mi sí yẹn, ó máa good o. Bí mo ṣe ship ẹ̀ báyìí, bí mo ṣe gbà o. Ẹ tún mọ ibi tó tún ti jọ mí lójú. Delivery ni, home delivery, door delivery.
Door to door làwọn ṣe. Wọ́n very very good clearing agent.
Okay.
Ascol ló ń jẹ́.
Kí ló ń jẹ́?
Ascol. Clearing and forwarding agent.
Ah, okay, no problem. Ẹ ṣé, mo dúpẹ́ mà. Nǹkan tó máa ṣẹlẹ̀ sí mi wípé owó ọjà tí mo ta yẹn kò tí ì pé o. Ó yẹ kó rí bí a mílíọ̀nù, ó kéré kó bí 1.8. So tí bá ti tà tó máa fún yín ní gbèsè tí mo jẹ yín.
Àwa sọ ìgbà mélòó Àwa gbọ́ sọ yẹn kékeré yẹn.
Kí lè torí ní ìgbà ní o.
Ìyẹn bẹ́ẹ̀ o, láti bí 3 days ago ló ti ń bọ́dà mi. Ọkọ ẹgbẹ́ ajáde, wọ́n á mú turkey kúrò lórí rice, ó fi sí orí sínú tray. Kí ló dé?
Ṣé rí Báyọ̀ kò wọ́pọ̀ láàrin àwọn ọkùnrin. Báyọ̀ tó jẹ́ wípé kò lè gbà kí obìnrin kó ná éèpìnì kí ló kéré jù sílẹ̀ tí sì fún un.
Ẹ̀bùn tí wà kẹrin ni.
Èmi ò ní kó wà kẹrin o. Àmọ́ sista mi, irú kẹrin wo nìyẹn? Ṣẹ́ni ibi títí ẹ̀ bá dìde. Tí ìṣáná bá tán ní inú ilé, ìṣáná tí bá fi owó mi ra ìṣáná sínú ilé yìí. Mi ra bọ́ọ̀sì ìṣáná o. Èdè bọ́ọ̀sì kò ṣe páàkì ni mo rà, bọ́ọ̀sì ẹyọ kan ṣoṣo ìṣáná. Tí n bá fi ìṣáná yẹn dáná fún ọkọ mi, tọkọ mi bá dé, tó bá find out wípé ìṣáná tán, mo lọ fowó mi ra ìṣáná láti dáná fóun. Oníjọ́ oúnjẹ yẹn o.
Ẹ kò fẹ́ kó waste owó ẹ̀ náà ni. Kò fẹ́ kó waste owó ẹ̀ ni, ó fẹ́ kó keep ẹ̀ dáadáa ni.
Reason tí kò ṣe jẹ turkey yẹn lọ́jọ́ yẹn, nítorí pé owó mi ni mo fi ra extra turkey sórí oúnjẹ fún mi ṣe jẹ.
Ṣé wọ́n ṣẹ̀ ni?
Èmi tẹ̀mọ̀, èmi tẹ̀mọ̀ dáadáa, èmi dé sílé tẹ̀mọ̀, màá ṣe Báyọ̀, ẹ ṣé mo fẹ́ ṣe.
Wọ́n á dé kòríta mẹ́ta báyìí. Tó bá jẹ́ bẹ́ẹ̀, tó bá ní tó ti máa ń tù. Fa orí ẹ̀ mọ́ra, kó o bẹ́ẹ̀ kó bá a sọ̀rọ̀, bóyá lè sọ ohun tó ṣe fún ẹ̀. Ẹ̀rọ ò ní dàrú, jọ́ tó yẹ lọ́kọ mi, fọkàn mọ́ra, kó dẹ̀ bẹ́ẹ̀ ṣùgbọ́n láwà pẹ̀lú yín.
Iwájú ló kọ sí ẹ̀yìn ló kọ sẹ́lòmíràn.
Dìgbòlúgẹ̀ èèyàn já máa já tòótọ́. Ṣèbí bíbẹ̀ là ń bẹ odò wò ká tó kò wọ̀. Kí ló dé tó confirm contract yẹn kó tó ṣe? Bọ̀rọ̀ kìíní àṣejù. Oko olówó ní múni lọ. Dágun dágun kálé tún ti ń dábejì lápá.
Ọ̀rẹ́, èmi náà kì í ṣe dámìíràn kún mìíràn tí ń pàpẹ́tẹ̀ yẹn lé.
Ó dà lọ́mọdẹ̀gbẹ́ ẹgbẹ́ kìí ṣe ilé ọmọ. The current market value ló da gbogbo ẹ̀rù mọ́ mi lọ́wọ́. Gbogbo kí ni ẹ ti high ni àti gbogbo market mo láti source fún finance níbòmíì tún ni láti jẹ́ kí n lè meet up pẹ̀lú contract yẹn. Jọ ṣe sùúrù pẹ̀lú mi, ma balance ẹ̀ up.
Yes, shush your mouth. Awífúnni kó tó dání, àgbàjàkadì. Mo ti rọ́ kó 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 fún ẹ tẹ́lẹ̀ bẹ́ẹ̀ ní rọ́fà adití. Mi ò kí ṣòwò kí n má jèrè. Àgémọ̀ èrè o. Kùkùté ò ní fọ́ mi lépo lẹ́ẹ̀mejì láyé. Wọ́n má ẹ bá ìyá iwájú mi fún ìrànlọ́wọ́ kankan mọ́. Tó bá dánwò, aṣọ àgbìmọ̀ ọmọ ẹ̀ lára.
Ní pàǹṣárá. Èèyàn kò ń já wa dé, gbogbo èèyàn ló ń jẹ́jọ́ mọ́. A tree cannot make a forest.
Ìyá rẹ̀ mi. Yes, ma'am. Náà dá mi sí. Àmín. Àtúnmí àtúnkù. Nínú ilé wa yìí, àní rí bànújẹ́ o, àní rí wàhálà o. Ayọ̀ tá a fi ń gbé iná láti máa gbé títí dọjọ́ alẹ́. Wàá rí i pé a ní àlejò. Mo rí bẹ́ẹ̀, mo rẹ́ mọ̀. Àlejò wa ni, àlejò ẹ náà dẹ̀ ni. Ó rí lẹ́nu ọjọ́ mẹ́ta yìí ni mo bẹ̀rẹ̀ sí complain fọ́kọ ẹ̀. Mo ní àánú ìyá rẹ̀ mi lẹ́kùn yìí máa ń ṣe mí o. Wàhálà yìí ti fẹ́ pọ̀ jù. Nǹkan náà ló máa tọ́jú ọmọ, òun ló máa tọ́jú ọkọ. Ibi ìyá yín náà, ìwọ nǹkan náà ló máa tọ́jú èmi náà. Wàhálà yìí fẹ́ pọ̀ jù pé kí ni a máa wá ṣe sí i? Èmi àtọkọ ẹ ọlá bá fohùn síbì kan náà pé bóyá ká wá olùrànlọ́wọ́ kan fún ẹ, ká máa bẹ gbégbá gbàwò tí ò fi ní wọ ìwọ nìkan lọ́rùn. Ìyẹn ni a wá rò pé ká mú ṣòro obìnrin tó wò Jọkẹ́ lórúkọ ẹ̀, òun ni ó máa máa ṣe ìkejì ẹ̀ nínú ilé.
Ìkúnlẹ̀ òṣìwò nìyẹn. Mọ́mì, òní gbáwo ni mo complain? Mi pass through any stress nínú ilé, kò sí wàhálà, ilé yóò ti tóbi jù fún mi láti manage, mọ́mì.
Wọ́n kọ́ ló ń complain, èmi ni mo complain fọkọ ẹ̀, mo rí pé wàhálà ẹ̀ pọ̀ ni.
Mọ́mì, mi nílò olùrànlọ́wọ́ rárá, no, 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 mi need anybody láti ràn mí lọ́wọ́. Mo tó ṣe gbogbo iṣẹ́ inú ilé yìí, mélòó ni iṣẹ́ yìí?
Mo ti ń pariwo, kí ló dé? Ọmọ mi, ta ló fẹ́ ṣe? Kí ni máa fi ṣe?
Mi complain.
Arábìnrin, ìwọ ló complain, èmi complain.
Mọ́mì, pé kí ni?
Èmi àyíkò má ìkúnlẹ̀ yìí náà ni. Ìkúnlẹ̀ yìí náà ni, kò sí nǹkan méjì, ìkúnlẹ̀ yìí náà ni. Wọ́wọ́wọ́wọ́, mo pa ilé mi gbogbo tí mo sọ yìí nírètí mi, mo pa ilé mi mo tó obìnrin lèmi náà ni. Kò lè jẹ́ ká rọra kọ́ra wa lé bá ṣe jọ sọ yẹn. Sórí ọmọbìnrin tó jókòó yìí, Jọkẹ́ lorúkọ ẹ̀, ìyàwó ẹ̀ ni wọ́n ti fẹ́ lé ẹ̀.
Rárá mọ́mì, kò possible.
Ee, Lọ́lá, Lọ́lá, ah, tí wọ́n mi bá ń sọ̀rọ̀ má máa gbọ́ wọn lẹ́nu.
Kò possible, ah ah
Kí ni ò possible? Nǹkan tí wọ́n mi sọ ò possible àbí?
kò possible.
Wọ́n fẹ́ dìde.
Níbo? Ìwọ náà sọ̀rọ̀, kò ṣẹ́nu lẹ́yìn. Kò kí ṣẹ́nu lẹ́yìn. Dáhùn mélòó, máa kọ́ owó ìgbò tójú kan ní.
Ìlú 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 gángan, ìlú gángan.
Ẹ̀yà àbúrò mi ẹ̀kan ń jayé, gbogbo ẹ̀kan ń lọ. Gbogbo bẹ́ẹ̀ ń dún gbòòrò ni mò ń gbọ́ o. Ẹ̀yin ẹ̀rọ ti gbòòrò wọ́n lẹ́kọ̀ọ́ ṣe báyìí ṣe báyìí ṣe báyìí láì. Ilé tí wọ́n ṣe látó kọ́ last gan ó di ilé kẹta. Ẹ̀kọ́ tẹ́bí ṣe wà bẹ́ẹ̀ náà wọ́n yìí ṣe.
Kò sí nǹkan tó gbò mọ́ o.
Ẹ ṣàánú mi, ẹ já mi sí i.
Ẹ̀gbọ́n mi, business tá à ń ṣe ẹ̀ lè ṣe é.
Kí ló dé? Ẹ pààyàn ni.
Iṣẹ́ ìdọ̀tí là ń ṣe.
Ṣé ń pààyàn ni àbí ẹ ń jalè?
Ẹ̀gbọ́n mi, ìgbẹ́ lówó wà.
Ṣọwọ́ gbẹ̀rún ni. Ògì rùn náà.
Ẹ̀gbọ́n mi, ẹ rọra face contract tẹ́ ń gbà jẹ́jẹ́.
Ó jẹ́ kí n sọ̀kan fún ipa contract yẹn. Lóòótọ́ ó máa ń gbèyàn, bọ́bí máa ń gbèyàn sórí là mọ́lẹ̀. Because ìgbà mi wà, wàkàn invest sáwọn kankan mi tó yẹ pé ìwọ ló tún máa náwó ara ẹ̀. Ó nígbà tó bá dẹ̀ parí ẹ̀ kó tó rówó ẹ̀. Ìmí máa ń há o, ìmí dẹ̀ máa ń ṣe gọbọi. Okay, for instance, last year ansin, nígbà tí àwọn gọ́ọ̀mẹ̀ntì kan tún lọ tó change sí mi, gọ́ọ̀mẹ̀ntì tó wà ń bí yarí ni, a ṣe ń lọ court, àtúntò fún àlọ́tún ló sí ni.
At the long run, ṣé afẹ́mú ìjọba ni? Wọ́n ní kò kàn wọ́n.
Àti pé ẹ̀gbọ́n, rice làwọn ń kó wọlé.
Ẹ ń ṣe importation.
Importation báwo? Ẹ̀yin ò gbọ́ pé wọ́n ti close border tipẹ́ ni.
Òun náà ni mò ń wò ó.
Ẹ̀gbọ́n mi, àwa náà boys tí wọ́n ń ṣiṣẹ́ fún wa tó yẹ pé wọ́n jà sọ́tún jà sósì, gbogbo bọ́dà tí wọ́n close yẹn, àwa ní bá ṣe ń ṣe, a máa ń settle ni. Àwọn tó yẹ ká settle, ká fún lẹ́tọ̀ wọn, a máa fún wọn lẹ́tọ̀ wọn. Ọjà wa dẹ̀ máa wọlé wá bá wa.
Gbogbo àwọn officers tó wà in charge náà.
A máa fún wọn níbi tó yẹ kó dé, gbogbo everybody, wàhálà bíi ti báwo, ọjà wa máa ń wọlé 100.
Lóòótọ́ ni, ṣé táwa ń ṣe nìyẹn.
Ẹ kí ẹ já mi, ẹ jẹ́ bá mi fà á, ẹ jẹ́ kí n mọ, ẹ sọ̀rọ̀ fọ́dà.
Ẹ̀gbọ́n mi, ẹ kàn imagine pé èèyàn kó 20,000 sórí nǹkan, ó wá rí profit 60,000.
Púpọ̀, that's a lot of money. Ah, bíi 200% lógun yẹn, a profit ńlá.
Ẹ̀gbọ́n, kí lẹ tí rí? Kéèyàn wá kó 10 million lé 10 million, ó wá rí profit 30 million.
Káì kàlẹ́ yín méjì. Abájọ mújà gbẹ́ ń fresh gbogbo ẹ̀kọ́.
Ṣèwé ẹ̀yin sìn tó yẹ pé ẹ̀ ń gba contract káàkiri, ẹ̀ ń rówó gidi, tẹ́ bá ń gbówó gbì tẹ́ jù sí gọbọ ilẹ̀ máa rí. Àwa tó yẹ pé change là ń pè lónìí, adẹ̀ ń rí tọ̀ìtọ̀ì.
Ẹ wọ́n tó ṣẹ̀ṣẹ̀ lẹ̀ lọ, ibi tí ẹsẹ̀ kan já mi sí lọ, ẹ kọ́ ṣe ilé ṣe kíkọ́ ọ̀rọ̀ yín lóná. Bí a ti bá tún rọ yín, ẹ̀ tún já mi sáwọn kan tí yóò tún yé mi.
Wá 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 wá.
Mi mọ.
Kí ni ẹ fẹ́ sà?
Ẹ mi fẹ́ mú kọ́kọ́ tẹ́lẹ̀ ní. Ṣé bóyá ìwà kó mẹ́rin wá, eléyìí mẹ́ta sí. Wá fẹ́ mi ní wíṣíkì ńlá kan.
Láyọ̀.
Ẹ fún wọn tó ń ṣe ìdáná fún wa mi ṣe méjì. Lémi.
Mo fọ ẹ̀gbọ́n pé bẹ́ẹ̀ ṣe iṣẹ́ tá a ṣe. Iṣẹ́ ìdọ̀tí ni ẹ̀gbọ́n.
Ìmàrèjò olùrànlọ́wọ́ la jẹ fúnra wa. Ṣọmọ aláta ló ní pàǹṣárá.
Ẹ má torí wa ó jàjà kú. Ẹ má torí wa, ẹ má torí wa lè jàjà kú. Ẹni gbẹ̀lẹ̀ bí bá wọrí ẹ lómi adé. Yépa! Ẹni gèlè bí bá wọrí ẹ lómi adé. Ẹ má torí wa, ẹ má torí wa.
Ṣé ìṣe pé ó ya wèrè ṣá? Ṣé ìṣe pé orí ẹ ti dàrú? Orí ẹ dàrú làbó ya wèrè. Kí ni ìtumọ̀ ọkọ̀ òṣì tó ń ṣe? Ah ah. Ó ju báyìí lọ tí ọkọ ni mò ń bá sọ̀rọ̀ yìí. Mo ò lè tiẹ̀ bẹ́ẹ̀. O ò gbọ́ wà bí?
Jọ́ tó lọ, kí ló fẹ́ ṣe náà?
Wọ nǹkan tó ń dánwò yìí, tó bá fi lè try ẹ̀, tó bá bá mi dánwò tán, máa tí ojú ẹ̀ hàn, máa bọ̀, máa tí ẹ̀ làkàlàkà nínú ilé yìí, nínú ilé yìí.
Ẹ bó ṣe ń bọ̀. Wò ó fẹ́ sọ fún ẹ kó yí ẹ dáadáa. Ológì ní ẹ tó lóun fẹ́ ṣàlùwàlà lẹ́ẹ̀kúlé ẹkùn ni. Ó fẹ́ fara káṣá ni.
Yóò wá fẹ́ Wọ́n ti pọ̀pọ̀, wọ́n ti pọ̀pọ̀ ọdún lé ooo.
Orí dùbẹ̀.
Owó ẹ̀ṣẹ̀, owó ẹ̀ṣẹ̀, owó ẹ̀ṣẹ̀, èmi ló lọ kọ́
Ẹ ti bàjẹ́ tó bó ṣe. Olóṣì
lẹ́lẹ́yìí
ìmọ̀lẹ̀ kúrò nígbà.
Ìlú gángan.
President Putin has said his army is not targeting civilians. But the exodus from Ukraine
Oúnjẹ ti ready.
Kí ló ṣe?
Mo ṣe white rice. Kò sẹ́rún lé mọ́, kò dẹ̀ sẹ́ja náà. So ẹyin kan tó kù ni mo boil tí mo fi sórí ẹ̀.
O boil ẹyin sórí rice fún irú mi.
Ẹyin kan tó kù lé náà nìyẹn.
Ó ṣe mi ò jẹ.
Ẹ máa like sí nìyẹn.
Ó ṣe.
Ọkọ mi, olówó orí mi.
Oúnjẹ ti ready.
Kí ni ìwọ ṣe?
Mo ṣe poundo yam, ẹ̀fọ́ rírò,
Pẹ̀lú ẹja tútù.
Ẹja tútù?
Bẹ́ẹ̀ni.
Bọ̀ mi ò fún ẹ lówó kò fi ṣẹja tútù náà.
O ò ní láti fún mi lówó kí n fi dáná. Mo lówó lọ́wọ́, mo dẹ̀ lọ sọ́jà.
Pẹ̀lẹ́ o.
Mo ra ẹja tútù, mo tún rà gbọ̀ngàn, mo wá yí mata.
Thank you very much, my dear. O ṣe.
Kọ́kọ́ gbárùkù tí aya rẹ̀ ká fọwọ́ wẹwọ́ lọ́wọ́ fi mọ́. Kẹ́rù èèyàn méjì má di tẹnìkan olùrànlọ́wọ́.
Look here, I totally object to this unethical high-risk business tó fẹ́ kó rẹ̀ sí yìí o. Ah, ah. Ìwọ náà mọ, everybody knows in this country. Ìjọba ti ti border. Ó ní kí gbogbo wa ká máa jẹ Nigerian rice, ká má gbé rice kankan wọlé. Ìgbà yẹn ni wọ́n fẹ́ lọ kó owó iyebíye, owó iyebíye dà sínú irú business bẹ́ẹ̀ yẹn. Ok, tó bá ń gbé rice bọ̀, tó bá impound ẹ̀, àbí tí kankan bá happen sí ọjà nǹkan, kí ló fẹ́ ṣe?
Nǹkan tí ó yẹ pọ̀, wọn lè impound anything.
Ah.
Moreover, ẹnìkan mo fẹ́ smuggle ẹ̀ wọlé. Àwọn tó mojú ẹ̀ gẹ̀gẹ̀, àwọn tó mọ̀nà tó ń tọ̀ bọ̀, ẹni tó dẹ̀ mojú àti sokùn báyìí ló máa mojú àti tú padà. Ah, àwọn tí mo ń sọ yẹn, big boys ìgboro, àwọn àbúrò mi nínú but business ti wà nínú ẹ̀ for years. So wọ́n lè ti bá àwọn officers yẹn múlẹ̀, wọ́n ti jọ wà, wọ́n ti mọwọ́ gbẹ̀, wọ́n ti ń bá wọn jẹun. So wọ́n ti ń set wọn lọ́tún. Ah ah, ó mọ i profit tí mo sọ pé wà lórí ẹ̀ ní KNT, ó máa fífọ̀ gbogbo alọ́tún lọ́sìn náà. Ah, ó mọ risk taker lèmi láti ilẹ̀, ó mọ mo ta tẹ́tẹ́ dàgbà ni pé mo fẹ́ gan, mo risk ẹ̀ ni. Gbogbo aláyè risk ni. Ah, ẹ ọmọ bàtà kọ ọmọ kìíní ni àmọ́ tó ti fẹ́ wá lọ máa risk ní gbà bá ti work, ó work yẹn tó yẹ bí dice ní bá ti dà tó bá mú six wa bá dẹ̀ mú one wà wá jókòó ẹjẹ́ mi bọ̀ mo sọ ilé six six ló máa dà, six six ló máa dà pé nìyẹn.
Lọ́rọ̀ kan, ẹ̀ máa bribe.
Èmi kọ́ máa kó fún wọn, mo invest fún wọn kán lọ lọ́wọ́ jẹ́ bribe náà ni kó ṣàti kó ti iye tó sọ pé triple yẹn ti padà sọ́dọ̀ tèmi, that's all.
Ibo lẹ ti wá fẹ́ rí àdúgbò?
Bank straight.
Kí ni?
Bank ni.
Bank.
Yes.
Loan.
Yes.
Tó ní collateral.
Yes. Ó mọ̀ pé irú business à ń sọ yìí, ó mọ̀ property ẹ̀ pàápàá, ó mọ̀ kí n ṣe mo lè ṣe lẹ́ẹ̀mejì lọ báyìí sọ fún mi o, mo lè ṣe lẹ́ẹ̀mejì lóṣù. Bank wọ́n máa yin mí ni mo máa ti ṣe alákọ̀ọ́ pam dá wọn padà. Àfíà ìfìyà lẹ́kìtì kò bẹ́ẹ̀.
Bank.
Yes, kí ló ṣẹlẹ̀?
Ló ní pàǹṣárá. Èèyàn kò ń jáwádé, gbogbo èèyàn ló ń jẹ́jọ́ mọ́. Ètò.
Mi jáde, orí mi tí mo gbé báàgì tí mo fẹ́ wọ ní mọ́tò tó ń bèrè pé mo jáde.
Mo fẹ́ rí mi mà.
Mo fẹ́ rí mi.
Bẹ́ẹ̀ ni mà. Mummy, jọ̀ọ́ ẹ gbà mí, inú mi ò dùn. Mummy, inú mi ò dùn. Látàrí Jọkẹ́ ń fòbùrọ̀ mi ṣẹ̀sín. Kò jẹ́ ń gbádùn ilé ọkọ mi. Ṣé ló ń gbẹ́ mi lémi sókè lójoojúmọ́?
Ọmọlọ́lá, alábòsí ni ẹ.
Mà. Ah.
Ọlọ́run gbọ́. Tó o bá rẹ́ni sọ fún ẹ, ó ní mò ń sọ fún ẹ, ó ní àbòsí lọ́wọ́.
Mummy,
Torí pé o fẹ́ bá mi sọ̀rọ̀, o fẹ́ fẹjọ́ ìyàwó tán fẹ́ lé ẹ̀sùn, òun ló ṣe kúnlẹ̀ ṣọ́ báyìí. Ẹ́ àtàrẹjọ kẹ́ńfò búrú ẹ̀ ṣe sìn.
mummy lẹ jẹ́. Bẹ́ẹ̀ ni mummy.
Ẹ́ẹ́ lẹ́nu ẹ.
Bẹ́ẹ̀ ni.
Ó dá tiẹ̀ kọ́kọ́ dìde náà.
Mummy, ẹ jẹ́ n wà báyìí.
Mo ní òdìdé sókè, àbí nǹkan mi wà bẹ́ẹ̀ ni. Nígbà tá àlejò bá wọlé nìsan bá bẹ́ẹ̀ nísìn wọn ní sọ pọ́n fìyà jẹ.
Ẹ má bínú.
Alábòsí òṣì.
Sorry ma.
Kí ni atare tó ń fi òbúrọ̀ tí yín ṣẹ̀sín o, mo fẹ́ gbọ́ o.
Mummy, ṣé ìgbóhùn wa lánàá ni?
Pé
Ojoojúmọ́ báyìí tí mo bá gbá bọ́ọ̀lì ọkọ mi, ó máa gbádà lọ́wọ́ mi báyìí ni ó ti sú mi.
ó ti sú ẹ.
Ah.
Ah, mo gbádùn èdè tó sọ jáde yẹn. Mo sú ẹ yẹn nítorí pé ọmọdé yìí ó ní kó rọra sún kó ń jókòó ní ìjọba fìdíhẹ ló fẹ́ bẹ́ẹ̀ ṣe.
Ah. Oh.
Tó bá rí pó ti sú ẹ tí wo ò lè fìdí sún sẹ́yìn fún kúkú dìde pátápátá kó o bá tiẹ̀ lọ kó fi lé ọmọ mi lẹ̀.
Ah. Ah, mummy, ilé ọkọ mi.
Mo ní òdìdé má kúnlẹ̀ fún mi, dìde ńlẹ̀ alábòsí.
Ẹ jẹ́ n wà báyìí. Ah, mummy, ẹ jọ̀ọ́. Ah.
Ó ní fi ọmọ ìlọ́kànbalẹ̀ kó jẹ́ kó ráyè gbádùn ọkọ ẹ̀, ọmọ olóríire, ọmọ ìdùnnú, ọmọ ayọ̀.
Ah.
Aya rere lọ́ọ̀dì ọkọ.
Mọ́mì.
Aya tó jẹ́ pé ó fẹsẹ̀ ire, ó fi kó ire wọnú ilé ọmọ mi ni. Kí ló dé tó fẹ́ ní ilé ayé ẹ̀ lára? Tó bá mọ̀ pé kò tẹ́ ẹ lọ́rùn mọ́, a ní kó dìde kó máa bá tiẹ̀ lọ. Kò lè tó bá yẹn.
Kò síbi tí mò ń lọ, mọ́mì.
Oníranù, kò síbi tó ń lọ.
Jọ̀ọ́.
Kí ló dé tó jókòó pa tó níbi tó ń lọ? Ó yẹ kó níbi tó máa lọ. Padà sílé yín. Wọ́n lé ẹ ń lé yín pátápátá ni. Ìbá tọrọ ẹ ń bẹ̀ ni. Tábàdẹ̀ tún láàfẹ́ mọ́, ṣé ẹ̀ṣẹ̀ wà ń bẹ̀? Wọ́n ti fi yàrá ẹ̀ rẹ́ǹtì.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n ń tàn ẹ́. Oníranù. Faramọ́ o, ọwọ́ tọmọ ìbá ti gbé wá. Gbà á mọ́ra. Tó bá fẹ́ fi rẹ̀ lọ́kàn balẹ̀.
Mo ṣe ń tì ní jọ̀ọ́.
Tó bá ti mọ̀ wípé n tó gbé wá kò tẹ́ ẹ lọ́rùn, bá tiẹ̀ lọ. Tó bá kó lẹ́sẹ̀ táyà màálù kí Michael fi mọ́tò kó fi tẹ̀
Àmọ́ ṣé mo ti ṣe yín tì ní, mọ́mì?
A tree cannot make a forest. Plenty water make an ocean. Èèyàn kan ò lè dá ṣe, ẹnìkan kò lè dá ṣe. Ó di dandan kàyà gbárùkù tì ọkọ ẹ.
Good afternoon. Please, we are here to see engineer.
Ọ̀gá ọ̀nà kan bí ọ̀rẹ́ o.
Oh, let them in. Ní kó máa bọ̀.
Okay, thank you. Good day, sir.
Good day, sir.
We are from Lofty Bank.
How may I help you?
Oh, nígbà tẹ́ ti gbọ́ orúkọ báǹkì wa, so ó yẹ kẹ́ ti mọ̀ pé nǹkan tó pa wá pọ̀ náà lè yẹ ká wá sí. So wọ́n ní ká fún yín ní lẹ́tà yìí.
All right. Well, no problem. Máa yọjú sí wọn wá mi sọ fún àwọn ọ̀gá yín, right? Kẹ́rin náà jẹ́.
All right, thanks so much, sir.
Okay. Okay. You kọ́ lè ṣe sùúrù díẹ̀ náà.
Ìlú gángan, ìlú gángan, ìlú gángan, ìlú gángan. Yeah. Jàngbọ̀lọ̀ jàngbọ̀lọ̀ jàngbọ̀lọ̀.
Ah, mummy pè mí síre. Ẹ má wò mí ràn báyìí.
Kí ló ń ṣẹlẹ̀ gan nínú ilé yín tó
Ah, I don't go understand. Everything come to turn upside down. As in, kò yé mi fúnra mi mọ́. Ṣàdédé lọkọ mi kàn dé ló gbé ọmọ òun dé báyìí, ẹlẹ́sẹ̀ tìrín tẹrẹgbẹ báyìí. In fact, ọkọ mi àti ìyá ẹ̀ wọ́n jọ plan ẹ̀ ni. Because ọjọ́ tá à ń sọ yìí, ìyá ọkọ mi jókòó, ọkọ mi jókòó, bẹ́ẹ̀ lọmọ ẹlẹ́sẹ̀ tìrín yẹn náà jókòó, ló bá introduce ẹ̀ sí mi, lọ́níyàwó tuntun ni. Ah, everything ti turn upside down. Ọkọ mi tún jẹ́ pé hey, ìfẹ́ mi báyìí inú ọkàn ẹ̀ ló ń gbé. Tó bá rí mi ní ìsinyìí, ah, mo dàbí nǹkan mi iwájú ẹ̀ ni.
Mummy rẹ̀ láì ṣẹ̀wọ̀n.
Ah, Mi ò ṣẹ̀ wọ́n, mi ò rò wọ́n o, Ọlọ́run rí mi o.
Just like that.
Just like that. Ah, ṣe ló dàbí àlá.
Ẹ wò, advice tèmi máa fún yín ní wípé ẹ máa ní sùúrù. Ọlọ́run á dẹ̀ fún yín ní wisdom, ọgbọ́n ìmọ̀ òun òye tẹ́jọ́ máa fi máa gbé nílé yín o. Ẹ wò, ẹ má jẹ́ ń tàn yín, oníkálukú àbí tiẹ̀ lára. Èmi náà ní tèmi tí mò ń bá yìí. Àbí kí n ṣọ́ra àwọn ọkùnrin wa yìí. Ó dẹ̀ mọ̀ pé kò possible kí n kúrò ní ilé mi kí n wá sínú ilé yín láti wá bá yín tó ilé yín. Mi ìdẹ̀lẹ́ ní kẹ́ kúrò ní ẹrù yín o. Ọlọ́run tí ẹ̀ ń jẹ́. Ẹ fi ìyàwó kékeré lẹ̀ o. Ẹ mà ní dáràn. Ẹjọ́ tí ò ń ṣe tí wọ́n máa nílùú lé yín lórí.
Ń pè yín lẹ́nu.
I know. Kò sóbìnrin tó fẹ́ gbarú ẹ. Kò sóbìnrin tí irú ẹ máa ṣẹlẹ̀ sí.
Kò fún mi lọ́kàn balẹ̀ rárá.
Tí ìbànújẹ́ ò ní bá. Ṣùgbọ́n ó ti dé nìyẹn o. Mummy Rẹ̀mí, ẹ wo, ẹ̀yin ni kẹ́ wá mọ̀ ẹ́ pé ìwà bẹ́ẹ̀ ṣe ti jọ ń ṣe pẹ̀lú ọkọ yín tó ń dùn, tó ń yẹ yín, tẹ́ ń gba ìlójú ọkọ yín, kò ní change o, nítorí ẹnì kankan ti wá dé sáàárín sínú ilé yín o. Ẹ má jẹ́ kí ìyàwó kékeré máa rìn yín o. Ẹ jọ̀ọ́ o.
Mo ti gbọ́.
Ẹ wò, ṣé rí gbogbo wa dáadáa tẹ̀yin mọ̀ pé ẹ̀ ń wù láàárín àtọkọ yín, ẹ túbọ̀ máa wù ú.
Ti gbọ́.
Kò sẹ́ni tó kúkú pé tán.
Sí.
Ibi tẹ́yìn náà wá mọ̀ ẹ́ pé ó kù díẹ̀ káàtó sínú ìwà yín, kẹ́ gbìyànjú láti túnṣe.
Ọlọ́run lọ.
Ọlọ́run adé kúkú bá mi fún yín ṣe.
Àmín.
Ilé yín ò ní dàrú o.
Àmín àti tẹ̀yìn náà.
Àmọ́ àwọn obìnrin ò burú.
Ẹ kàn lè predict àwọn ọkùnrin.
Dórí àìrìn papọ̀ ló ń jọmọ ìjọ níyà abẹ́ orí.
Ọmọlọ́lá, mo realize wípé gbogbo nǹkan tí mo máa ń fún ẹ lówó fún pé kò rà sílé, àmì pé kò lọ ṣe grocery, provisions, oúnjẹ, detergent, gbogbo ẹ̀, mo kàn déédéé rí gbogbo ẹ̀ lé. Kí ló ṣẹlẹ̀? Ṣé mo ti fún ẹ lówó kan ni àbí mo gbàgbé owó sí ẹ lọ́wọ́?
Rárá o.
Oh, ṣé Àjọkẹ́ ló rà?
Àárọ̀ o, èmi ni mo rà, èmi ni mo fowó ara mi ra everything. Èmi ni mo rà.
Wọ́n ló fún wa lè ra.
Èmi ni mo rà.
Kí ló dé?
Èmi ni mo fowó ara mi rà. Kò sí nǹkan kan.
Ok, o máa fún ẹ èlò lọ́nà fún ẹ padà.
Àìrọ́sẹ́ mi ò ní ìdòwò látọwọ́ yìí, mo dìídì rà fúnra mi fún ilé ni.
Ìwọ?
Bẹ́ẹ̀ ni. Mo ti kọ́gbọ́n. Mo ti kọ́gbọ́n. Mo ti kọ́gbọ́n kéde máa wo. Mi ì ṣèyàn burúkú o. Mi kì í ṣèyàn burúkú báyẹn. Wọ́n ní tí ò bá nídìí obìnrin kì í jẹ́ kúmúlú. Ẹ wo ìgbà tí mo wà ní school, there was this particular guy tí mo date. Ah, very wicked. As in, mo support ẹ pẹ̀lú everything tí mo ní. Talk about money, as in, kò sí nǹkan tó nídìí tí mi ò kí ń fún. But eventually, ọ̀rẹ́ mi ló pàpà fẹ́. So àtìgbà yẹn ni mo ti make up mind mi pé ọkùnrin tí ò bá ti lè ná gbogbo owó ẹ̀ fún mi, mi ò ready láti fi ₦5 support ẹ̀. Nǹkan tó fà á nìyẹn.
Ṣé o wàá mọ̀ wípé tá a bá dijú kẹ́ni burúkú kọjá, tẹ́ni ilé máa fi kọjá ànímọ̀ṣá? That's it. Ah, pé èèyàn kan ṣe láburú fún ẹ kò túmọ̀ sí pé gbogbo èèyàn tó wà láyé yìí aburú ló máa ṣe. Unfortunately, you learn in a hard way. Àfìgbà tí mo fẹ́ yàwó mi tí ìyàwó bẹ̀rẹ̀ sí ní ṣe dáadáa tó ń support mi, ìwọ náà wá ṣe àrònú tó fẹ́ support mi. Ó wà unfortunate.
Ọlọ́run á bá wa yanjú ẹ̀. Ọlọ́run á bá wa yanjú ẹ̀.
It's okay, ẹ ṣé o. A dúpẹ́ gbogbo ń tẹ́ra sílé o, ẹ ṣé o.
Kò tọ́pẹ́.
A dúpẹ́ o.
I'm just like a dog. Mo rí ni mo lóde. Ajáwé wòrò ṣọ. Mo rè mọ́ lágége. What's good for the goose, good for the gander. In marriage, olùrànlọ́wọ́ la jẹ fúnra wa. Ṣọmọ aláta ló ní pàǹṣárá.
Hey.
Mo Báyọ̀nlé, kí ló ń ṣe ẹ́?
Ah, ìtú wà lára mi ti tó mi ràn o, má tún dákun o. Fi mí sílẹ̀, just leave me alone. Kí ni gan? Kí ni mo sọ pé kó ṣe mí? Fi mí lẹ̀ náà.
Báyọ̀, kí n fi ẹ́ sílẹ̀ bíi ti báwo? O kò ń peace around. You've been moody. You're not yourself. Kí ló dé? Tell me, kí ló ń ṣe ẹ́ gangan gan, bóyá mo lè help ẹ.
Kí ló fẹ́ kí n sọ? Ìwọ fúnra ẹ mọ̀ kan tó ṣẹlẹ̀. Wọ́n ti fẹ́ gbalé. Mo ní 20 million. Ó mọ wá kiri tí wọ́n fúnra ẹ mọ̀. So fi mí sílẹ̀ náà, máa sort ara mi. I will sort myself. Leave me alone.
Báyọ̀nlé, hear yourself speak. Kí n fi ẹ́ sílẹ̀, ìwọ ń wá ₦20 million káàkiri when I am here. Gbọ́, kí ló dé tó fẹ́ kí pride àti ìgbéraga, I don't understand. Kí ló tó fẹ́ kó destroy ẹ̀ báyìí? Tó dẹ̀ níyàwó lé that's capable of helping you. How much is ₦20 million? Báyọ̀, I work. Mo ń gba salary, mo ṣiṣẹ́ ìjọba. Ó dá mi lókòwò. Mo ní very massive shop. Mi ì ra anything fúnra mi. You buy me everything. I don't pay rent. I don't help with the house. I don't help with upkeep. Mi ì help láwọn ọmọ. Why then can't I afford ₦20 million or more?
Kí ló tó lè wá bá mi? Your manly ego and pride kò lè jẹ́ kó lá ẹnu béèrè owó lọ́wọ́ ìyàwó ẹ̀. No problem. Ṣebí wọ́n á repossess ilé. There's no problem. Well, I could have more than 20 million in my account. Màá yá kó owó mi, màá lọ ra lé, èmi àtàwọn ọmọ mi, àá kó lọ bẹ̀ torí àkókò mọ̀ pé ego yín àti pride yín kò lè jẹ́ kẹ́ ẹ kó wá bá wa. Ẹ ṣé o. Kí ni?
Ẹ kan tó sọ náà ni.
Kí ni mo sọ?
Tí mi lọ ta sọ̀rọ̀.
Ta?
Sọ̀rọ̀.
Èmi àti ẹ lórí level wo?
Ẹ yá mi náà máa.
Sá?
Yá mi.
Sorry?
Yá mi.
Mi gbọ́.
Nǹkan tí mò ń tà sọ pé yá ó dá yá mi.
Kí Kí n yá ẹ ní 20 million.
Yá mi tún.
Okay. All right. Inú àkáǹtì mi ló ti máa jáde o. A wá sọ̀kalẹ̀ sínú àkáǹtì ẹ o. Ẹ máa gbà ní yíyá.
Anyone.
Gbà lẹ máa san.
Gbà máa san dẹ̀dẹ̀ lọ, mo mọ̀ pé àfi sùúrù kọ́ tiẹ̀ má gbalẹ̀ yìí.
So o lè yáwó lọ́wọ́ mi. Èmi ò ní yá ẹ.
Máa Ẹ wá ṣe kiri.
Máa fún ẹ. Máa fún ẹ nà.
Ẹ máa dà padà náà. Ṣùgbọ́n díẹ̀ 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 díẹ̀. Dóò ẹ tó tiẹ̀ lẹ́rú ló lẹ́rù.
Irọ́ ni. Ẹ tó kí ni?
Ẹ tó lẹ́rú ló lẹ́rù.
Mi gbọ́.
Ẹ tó lẹ́rú ló lẹ́rù.
Meaning.
Ẹ pé owó mi náà ni.
Ayọ̀ lẹ́nu ẹ̀. Wo olùrànlọ́wọ́ làwọn obìnrin jẹ́ náà. Even ìwé mímọ́ sọ, ó ní pé àwa obìnrin support la jẹ́ fẹ̀yìn ọkùnrin. Kí ló wá dé tó jẹ́ kí irun ẹ lọ́wọ́ kó dáa?
Sórí ẹ̀yin ọ̀rọ̀ ẹ̀yin obìnrin náà yìí. Ṣé rí tẹ bá ẹ̀pọ̀ ọkùnrin báyìí ẹ máa sọ dẹrù ni. Ẹ yes, èyí tí ò bá ní kọ̀kọ́ báyìí tẹ bá ẹ̀pọ̀ ẹ bẹ́ẹ̀ máa sọ dẹrù ni. Èyí tó bá dé ẹ̀bùn ẹ̀ fún nǹkan díẹ̀ báyìí ló máa dín nǹkan kan ṣẹlẹ̀. Ah, èmi àtẹ́jọ́ jìyà ní o, orí mi á dá o, mo ti ẹ̀pọ̀ ẹ̀ o, kíní kan mo ti rí kí tó máa rí gbogbo kíní yẹn ló ń bí èmi nù. Kí wọ́n pé ìyàwó tèmi bá máa fẹ́ gbogbo nǹkan tó bá fẹ́ àtọmọ àtẹ́bìtì mi ni màá máa ṣe gbogbo ẹ̀. Pọ́sí mi nǹkan tí mọ́sí mi fojú ẹ̀ rí. Káàyè kò lè ṣu kò lè ṣe. Ìjọ tó ti ẹ̀gọ́ gbọ́ pé ó tẹ̀lé obìnrin kó di wàhálà ní tó victimize ẹ̀mí náà sọ wá pé ah láyé mi kò sóbìnrin náà láyé yìí gbogbo tó bá fẹ́ ni màmá ṣe fún un. Mo dẹ̀ bẹ́ẹ̀ lọ́nà dẹ̀ ń ṣe tí bá pé mistake tí mo ṣe pẹ̀lú business tí mo ṣe ni yẹ kó rí bẹ́ẹ̀ náà.
Ìbá yọ kó wáyé kó rí bẹ́ẹ̀, èèyàn lèèyàn máa máa jẹ́.
Bẹ́ẹ̀ni.
Àwọn èèyàn la máa ń sìn rè, Ọlọ́run ọba nìkan la fún ni má sìn rè gún.
Tó já sí pé o ṣì máa ṣe irú 20 million tó yá mi.
Ó possible o.
Oh, thank you very much.
Ọmọlọlá mọ́ ìyá rẹ̀ ń lẹ́kún torí tiẹ̀ ni mo ṣe pé ìjókòó yìí. Bẹ́ẹ̀ ni, àìjẹ́ ìyá ẹ̀ wọ́n. Mo ti kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé àdúrà mi gbà. Ibi tí mo fẹ́ kí òbí ti hù, ó padà lálẹ́ níbẹ̀ náà ni. Má jẹ́ kó yà ẹ́ lẹ́nu wípé torí tiẹ̀ gan-an ni mo ṣe pé ìjókòó. Wàá ti máa rí mi bí ìyá burúkú báyìí o. Kódà ó ti lè máa sọ lójú àwọn èèyàn pé ìyá ọkọ ẹ kì í ṣe èèyàn rẹ̀. Bẹ́ẹ̀ kò dẹ̀ rí bẹ́ẹ̀ o. Tiẹ̀ náà ni mò ń ṣe o. Kò rí bí o ṣe ń wò mí. Láti ilẹ̀ pẹ̀pẹ̀ mi, mi ò bá ẹlẹ́dàá mi dá májẹ̀mú pé ọmọ mi máa fẹ́yàwó méjì láyé. Ẹgba ni mo mú dání tí mo fi mọ̀ ẹ́. Ṣé o rí ọmọbìnrin tó ń wò?
Kí ni?
Kí ni?
Ẹ má wò mí mọ́, ẹ má sọ pé kí ni ọ̀rọ̀ tá a bẹ̀rẹ̀ yẹn náà ni òun ẹja parí ẹ̀ ń bí kó má máa gbọ́ wa ní kitchen. Ẹ sọ̀rọ̀ sí i.
Àtẹ̀rọ̀gbọ́n agé tí ajá, agédé tí tán tún fọ̀bẹ pamọ́. Kò tán báyìí. Òun ló délẹ̀. Tó bá yẹ pé o ti gbọ́rọ̀ sí mi lẹ́nu láti jọ yìí pé ọmọbìnrin yìí ṣe èyí tó yẹ kó fẹ́. Ṣọ́rọ̀ á rí bó ṣe rí mi sí.
Màmí, ó ti wá ṣẹlẹ̀ báyìí. Ọmọdé ni mímí láyà rìndọ̀rìndọ̀ mo ti wá já yán ó já, kí ni solution, kí la máa ṣe sí i?
Ọgbọ́n ìtàn láyé ká wà lọ́run. Wàá fẹ́ ìyàwó mi ni.
Mo ní irú solution wo lẹ mú wá yẹn? Mo ṣe máa fẹ́ ìyàwó mi. Ìyàwó kan wàhálà bí 1 million ni. Agbára mi ò tí kéè tó wà nílé. Ẹ tún ní kí n fẹ́ mi. Ṣé solution nìyẹn ni?
Solution ni o. Wo, tó bá fẹ́yàwó mi ilé, wàá rí pé gbẹ̀ngúlé yẹn á lọlẹ̀. Bẹ́ẹ̀ ni, ó ṣàjẹ́ pé méjì obìnrin òde náà. Ṣé bó ṣàmọ́ Jọkẹ́?
Okay.
Jọkẹ́ tó ṣẹ̀ṣẹ̀ dé láti ìlú òyìnbó. Òun là máa bá sọ̀rọ̀. Òun yóò bá wa dọ́gbọ́n yìí. Tó bá ti fẹ́ Jọkẹ́ wọlé nísìnyí, wàá rí pé yàtọ̀ á wà.
Ṣé dẹ̀ ló máa work ṣá?
Ó máa wọ́ọ̀kì. Ibóbìnrin lèmi náà á wọ́ọ̀kì.
Ọlọ́run jẹ́ kó work o.
Mummy, tí a bá kó ẹni tó jù ní lọ, ṣé mi ò feel pé ó yẹ ká yàgò fún wọn? Níyàwó bọ̀dá mi tẹ ìròyìn tó tó yẹn, ní kémi wá lọ sílé lọ bá. Ah, màmí, ẹ fẹ́ kó mi jìyà léléyìí o. Bá domi gbóná lù mí lórí nísìnyí, ah, mo fẹ́ ro tèmi.
Jọkẹ́, kó wá le tó bó ṣe ń rí yìí. Bẹ́ẹ̀ ni, wò ó, ọ̀pẹ̀lẹ̀ lèèyàn tá a bá gbé sánlẹ̀ báyìí kò ní fọ́ o. Kò fẹ́ darí ọgbọ́n ni ká lè fi correct àwọn nǹkan ni. Tá a bá dáwọ́ ọgbọ́n tá a fẹ́ dá yìí, ó ní ronú pìwàdà.
Mummy, mummy, ẹ̀yin náà mọ̀ pé òrìṣà jẹ́ ń pé méjì obìnrin ò sí. Kò ní mọ̀ pé àbúrò bọ̀dá mi ni mí kó tó yan tèmi ta. Ẹ wò ó, ẹ má jẹ́ kí n lọ fojú kojú ẹ.
Jọkẹ́, kò lè tó yẹn. Jọkẹ́, kò lè tó yẹn. Kò ṣe pé ìyàwó mi burú. Kò kọ̀ wá supportive ni. Ó máa ń ṣàwọn sí mi èmi tí mo jọ́kọ ẹ̀. Kò dẹ̀ dá, kò ní encourage love tó wà láàárín wa. Mo fẹ́ fi ẹ́ tame ẹ̀ kí n fi correct ẹ̀ ni. And that's it. Kí ìyàwó mi ní millions, kí n kàn need just ₦50,000. Ó máa lóhùn ni.
Ó máa lóhùn òní nì.
Kò ní ṣe pẹ̀lú health mi. Ó máa lóhùn ni. Kó wá fẹ́ ra nǹkan ₦1,000 nílé, kí ìyàwó mi fi 500,000 sínú ilé, kò ní yọ owó ẹ̀, ó máa dúró dè mí.
Tó bá tiẹ̀ yọ, ó máa kọ́ lẹ̀dí ọkọ ẹ̀ báyìí, á gbà padà.
Ó máa tó lẹ́yìn. So mo fẹ́ fi ẹ́ correct ẹ̀. That's it. Kò lè ṣe é ní nǹkan kan, Ọlọ́run.
Kò lè ṣe é nǹkan kan jọ.
Jọ, jọ, please.
Kò lè ṣe é nǹkan jọ.
Ọkọ ẹ balẹ̀ náà.
Ah! Ah! Ọ̀ní, ọmọ mi, ọmọ mi, ẹ̀gbọ́n mi mọ̀, àǹtí Jọkẹ́,
Ó ti dà báyìí.
ọ̀ní, ọ̀rẹ́.
Ohun tá a fẹ́ kó ṣẹlẹ̀ náà ló padà ṣẹlẹ̀. Wo, kò sí nǹkan tó máa ṣí ẹ nídìí ọkọ ẹ. Lágbára Ọlọ́run, wàá jèrè ọkọ ẹ, wàá dẹ̀ jèrè ọmọ lágbára Ọlọ́run. Sórí níwọ̀nba ìgbà tó bá ti ń ṣe bó ṣe ń ṣe lọ́wọ́lọ́wọ́ yìí, ìwọ ló lọ́kọ ẹ̀. My dear, bójú mi, aya mi, èrè púpọ̀ wà nínú pé kí obìnrin sọ́pọ́tì ọkọ ẹ o. Tọkọ bá fi sílẹ̀, kíyàwó náà fi sílẹ̀ ni. Wọ́n ní àgbájọwọ́ báyìí òun la fi ń sọ̀yà. Ẹ́ n tó ń pè ní fámìlì ni wípé kájọ ṣe kó gún. Nígbà tó bá ń ṣe n tó yẹ kó o ṣe gẹ́gẹ́ bí ìyàwó dáadáa lọ́ọ̀dẹ̀ ọkọ, ìgbà yẹn ló máa jèrè ọmọ, ìgbà yẹn ló máa jèrè ọkọ. Àlùbáríkà ńlá ló ń rà fúnra rẹ̀. Ṣó ti yé? Bó ṣe ń ṣe ni kó máa ṣe. Àdúrà wa dẹ̀ gbà.
Àmín, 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 àmín. Mummy, ẹ̀gbọ́n mi, I think at this junction, I'm done. Torí iṣẹ́ tẹ fi rán mi, èmi ti jẹ́ o.
O ṣé, o ṣé.
Ah.
Oh, ó ti try, ó dẹ̀ pass, ó jẹ dáadáa. In fact, mo jẹ́ ní gift.
Definitely, ẹ máa fún mi o.
Ai, Taibot Mili, abẹ́ orí ìlú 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 gángan, ìlú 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 gángan, ìlú gángan. What is yours can also be mine. Ìlú gángan, just be like six and nine. Ìlú gángan, ibi tó kọ sí ẹ̀kọ́ ló kọ sọ́dọ̀ mi. Ìlú gángan is nothing but reality. Àgbàjọwọ́ la fi sọ̀yà, ọwọ́ kan gbẹrù dórí.
Àìrìn papọ̀ ló ń jọmọ ìjọ níyà abẹ́ orí. Tọ́ka bá kọjá kì í ṣe bẹ́tẹ́lẹ̀ kì í mọ́númọ́nú ṣojú fẹ́fẹ́. Kójò làárọ̀ gidi gbà. Two good heads better than one. Kọ́kọ́ ìyàwó ṣera wọn lọ́kàn. Nobody only pass, nobody sabi pass. Kọ̀kọ̀ súnmọ́ ya káyà súnmọ́ kọ́. Àpárò gajù kan lọ, àfi tó bá gorí ebè. Kọ̀kọ̀ súnmọ́ ya káyà súnmọ́ kọ́. Ló bá tán ló bá parí. Ooh. Olùrànlọ́wọ́ la jẹ́ fúnra wa. Ìlú gángan, it just be like 6 and 9. Ìlú gángan, what is yours can also be mine. Ìlú gángan, ibi tó kọ sí ẹ̀kọ́ ló kọ sọ́dọ̀ mi. Ìlú gángan, it's nothing but reality. Reality, reality. Ooh. Jìgbìrà, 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 ja, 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 ja. Ah.